Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Oríire ti dé fún gbogbo àwọn ọmọ aládé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, torí ní báyìí kò sí ààyè fún iṣẹ́ àṣekúdórógbó mọ́. Ọjọ́ 4 la ó fi máa ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì méjì sì ni a ó tún máa gbowó ọ̀yà wa. Bákan náà, àkókò ìsinmi tún ń bẹ fún wa lẹ́nu iṣẹ́, ó kéré tán ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì láàrin ọdún kan. Àbí ẹ ò rí wípé ọ̀rọ̀ wa tọ́pẹ́? Ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, kí a sì máa fọpẹ́ fún Olódùmarè tó mú ìgbà ọ̀tun dé fún wa nípasẹ̀ àlàkalẹ̀ ètò ìṣàkóso èyí tó gbélé MOA lọ́wọ́. Torí nínú àlàkalẹ̀ yìí, oríṣiríṣi ohun amáyédẹrùn ló kún bẹ́ẹ̀ bìbà fún ìgbáyégbádùn àwọn ọmọ aládé. Ṣé ti ètò ìlera ọ̀fẹ́ ní ká sọ ni, tàbí tiléèwé ọ̀fẹ́ fún àwọn ọmọ wa? Ìtọ́jú àwọn arúgbó wa ńkọ́? Oúnjẹ tó dára lọ́pọ̀ yanturu lówó tí ò gúnpá, iná mọ̀nàmọ́ná tó dúró déédé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó gan ni a fẹ́ kà nínú eyín adípèlé? Àfi ká fi sẹ́nu dákẹ́. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a bọ̀wọ̀ fún àlàkalẹ̀ yìí, kí a sì dì í mú ṣinṣin, torí ìpìlẹ̀ ni. Kì wá ń ṣe fún àwa tá à ń bẹ nísìnyìí nìkan, ṣùgbọ́n fún àwọn àrọ́mọdọ́mọ wa tó ṣì ń bọ̀. Nítorí náà ló ṣe ṣe pàtàkì fún èmi àtìrẹ láti dáàbò bo àlàkalẹ̀ náà gidi, torí nínú àlàkalẹ̀ yìí ní ìgbáyégbádùn àti ìdàgbàsókè ìran ọmọ aládé wà. Orísun agbára wa ni èdè abínibí wa jẹ́. Òpó kan gbòógì sì ni nínú ohun tó gbé ìran ọmọ aládé dúró dòní. Bí ó tilẹ̀ jẹ́ pé èròǹgbà àwọn amúnisìn ni kí èdè abínibí wa parun, kí a má bàa mọ orísun wa àti irú ẹ̀yà tí àwa ìran Yorùbá jẹ́. Àmọ́ ká dúpẹ́ fún Ẹlẹ́dàá tí kò jẹ́ kí èròǹgbà àwọn amúnisìn ó wá sí ìmúṣẹ lórí wa. Bákan náà, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ aládé tí wọ́n ń ṣe àmúlò èdè abínibí wa, torí àwọn ni èjìká tí kò jẹ́ kẹ́wù ó bọ́. Bí àwọn ọ̀mọ̀wé ṣe pè wọ́n láró oko tó, nítorí wọn ò gbóyìnbó, síbẹ̀ àwọn wọ̀nyí ò yẹnu padà, wọ́n ń tẹ̀síwájú nípa sísọ èdè Yorùbá láì tijú rárá, torí wọ́n gbàgbọ́ wípé tẹnitẹni tèkísà ni tààtàn. Ṣùgbọ́n ní báyìí tí adániwáyé ti dá àwa ìran Yorùbá padà sí orísun wa, Pẹ̀lú ìpìlẹ̀ tó dúró déédé, kò sí ààyè fún ẹnikẹ́ni láti sọ èdè mìíràn yàtọ̀ sí èdè abínibí wa, èyí tí í ṣe èdè Yorùbá ní DRY. Nítorí àwọn àǹfààní tó ń bẹ nínú èdè wa pọ̀ púpọ̀. Nínú èdè wa ni àṣà ìkíni wa wà. Nínú èdè wa yìí kan náà ni ìwọṣọ, oríkì, òwe, àlọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wà. Gbogbo àwọn nǹkan tí a kà sílẹ̀ yìí ni wọ́n ní ipa tí wọ́n ń kó ní ìgbé ayé àwọn ọmọ aládé. Ṣé irú wúrà iyebíye yìí ló yẹ kí àwọn ọmọ aládé wá sọnù? Àbí ẹ ti gbàgbé wípé ìran tàbí ẹ̀yà tó bá fi èdè abínibí rẹ̀ tàfàlà, ọ̀rọ̀ rẹ̀ dàbí odò tó bá gbàgbé orísun rẹ̀? Ẹ̀yin náà ẹ parí òwe yìí kí ẹ fi ṣọgbọ́n. Ìran ọmọ aládé ló níjó, àwa la nílùú, àwa la lórin. Torí kò sí ẹ̀yà mìíràn tó mọ bó ṣe ń forin, ìlù àtijó yin Olódùmarè bíi tọmọ aládé. Níbi tí adániwáyé tún kẹ́ wa dé, kò sí onírúurú àrà tí a ò lè forin, ìlù àtijó dá. Ẹlẹ́dàá ló dé wa ládé ògo yìí, ènìyàn kọ́. Ìwọ sì mọ̀lú lù, o morin kọ, bẹ́ẹ̀ o sì mọjó jó. Ọmọ aládé ló sì pera rẹ̀. Ò ń jẹ, ò ń mu nílẹ̀ Yorùbá. Síbẹ̀ gbogbo ẹ̀bùn tí Olódùmarè fún ọ yìí, ìwọ ò rí kankan lò ńbẹ̀ fúnran rẹ, nítorí wọn ò tí ì wáá fi owó pè ọ́. Ó dágunlá síran rẹ, ò ń hu ìwà kò kàn mí. Ó mà ṣe o! Lójú tìẹ lónìí, o rò pé o ti gungi ré kọjá ewé, àmọ́ o ti gbàgbé wípé bónìí ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. Torí gbogbo ohun tí a bá fòní ṣe ni ọ̀la máa sọ nípa wa. Kí nìwọ fẹ́ kí ọ̀la sọ nípa rẹ? Bira rẹ léèrè wò. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ aládé àtàtà nílé àti lẹ́yìn odi tí ẹ̀ ń lo àwọn ẹ̀bùn tí Olódùmarè fún yín láti máa fi gbé ìran yín lárugẹ. Mo kí yín o, ẹ kú akin ọmọ ní ṣíṣe. Ìran Yorùbá mọ̀ ọ́ lóore. Ẹni ẹlẹ́ni ò ní jèrè iṣẹ́ yín láṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin ajẹgàba ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá, òkété pàpà bòrú mọ́ yín lọ́wọ́, ayé yín ta po. Mo sì kí yín, ẹ kú ìyà. Òkété yín gbàgbé ìbòsí, ó dégbà láti ó káwọ́ lérí, apá yín pàpà jábọ́, ẹ̀tẹ́lẹ̀ ó gbà nígbẹ̀yìn ọ̀rọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ẹnìkan kì í kéré nídìí nǹkan rẹ̀. Àwọn ọmọ onílẹ̀ Yorùbá IYP ti DRY dé, wọ́n láwọn fẹ́ lo nǹkan ní àwọn lẹ́bàá sọdẹ ti kẹ́ mọ́ wọn lọ́wọ́, ẹlẹ́ ò ní gbà. Kò yé mi o, bó ní nǹkan ṣe béèrè nǹkan ẹ̀ tí dọ̀rọ̀ ìjà. Ifá tá a dá ogbè fónfóló ló fọ̀ sí yín, ẹ tètè jọ̀wọ́ dúkìá ọmọ aládé fọmọ aládé kẹ́yìn ọmọ àlè wábi gbà. Ẹ ti kẹnu bọ́ sùnmùnù, ṣe lẹ́ ń fà á fìn, ẹni kò sẹ́ni tó lè ṣí yín lẹ́nu kúrò. Ẹ wá ń lérí ogún mọ́mọ aládé, ẹ ò mọ̀ pé ohun tí ń bọ̀ ju ohun tẹ́ ń retí lọ, ẹ ò ní dúró wò tán, ẹ lọ kọ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ tẹ̀síwájú láti máa náwó ìná àpà káàkiri ìlú, kẹ́ ẹ fáwọn ọ̀bàyéjẹ́ ní rìbá, ẹ fáwọn ọ̀jẹ̀lú lówó, kẹ́ ẹ sì má gbàgbé àwọn ọ̀mọ̀wé ìkà. Àgbààná ló wọlé tọ̀ yín, ẹ ò ní bọ́ ń bẹ̀, ayé ló máa rẹ́yìn olóko, pèrègùn ló ń rẹ́yìn mọ́lẹ̀. Ọmọ onílẹ̀ Yorùbá IYP ti Democratic Republic of the Yorùbá DRY ló máa rẹ́yìn gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ àtẹ̀yìn alábòsí alábọ̀dé ilẹ̀ Yorùbá pátápátá po.